Ẹ̀yin tèmi, báwo ni iṣẹ́ wa pa o? Mo kí gbogbo yín pátápátá tàjọ ń gbádùn ara wa lórí ìkànnì yìí. Ìròyìn tí mo mú wá fún yín ni láti fi na ìròyìn kan pa, torí àwọn kan wọ́n ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kan nípa President Tinubu, ìyẹn ààrẹ Nàìjíríà, wípé wọ́n ti rú lọ sí France, wọ́n ti gbé dìgbàdìgbà, ó wọ coma, pé ó ní heart attack, pé ó ní kinní kan, oríṣiríṣi irọ́, ìròyìn ẹlẹ́jẹ̀ tí àwọn èèyàn ń gbé kiri lórí social media. Wọ́n ló tiẹ̀ ti lọ látànà. Ìròyìn yẹn ti jáde. In fact, tẹ́ ẹ bá wo ìròyìn yẹn, àwọn tó ti wò ó, wọ́n ti ń lọ, wọ́n ti lé ní ìdajì mílíọ̀nù, wọ́n ti lé, ó tún ti ju ìdajì mílíọ̀nù lọ láwọn tó ti wò ó, tí wọ́n ti kó ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn fake tán ti kó jẹ. Ṣùgbọ́n bó bá ṣe ń ṣe, àwa náà ti wà nílé fún wọn tá a máa mú èyí tó jójúlówó wá, èyí tó jẹ́ ìròyìn òtítọ́ àti òdodo, nítorí pé òdodo ló ń gbórílẹ̀-èdè lékè. Lóòótọ́ ni Tinubu lọ sí France, ṣùgbọ́n ó ṣẹ̀ gbéra lénìí ni, ó ṣẹ̀ gbéra ni o. Kò lọ France ní àtìjẹta tán ló ti lọ ò ní fídíò yẹn ti jáde. Kò lọ France látìgbà yẹn, ó ṣẹ̀ gbéra lénìí ní France tó sì lọ. Kò ní nǹkan ṣe pẹ̀lú bóyá ó lọ gba ìwòsàn tàbí bóyá ó ní ṣe pẹ̀lú ìlera ẹ̀, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìlera ẹ̀ o. Ó ní ìgbìmọ̀, ó ní ìpàdé kan tí wọ́n fẹ́ lọ ṣe tó ní ṣe pẹ̀lú bí a ṣe ń kówó jọ, n tá à ń fowó ṣe, ìwúlò owó, tí wọ́n pe àkórí ẹ̀ ní Paris Global Financial Pact Summit 2023. Paris tí gbogbo èèyàn ń pè ní Paris, Paris yẹn ní capital France, gẹ́gẹ́ bí Abuja ṣe jẹ́ ti Nàìjíríà. Orílẹ̀-èdè kan náà ní France, gbogbo wa la mọ̀. So táwọn olóyìnbó bá fẹ́ pè tàbí táwọn French fúnra wọn bá fẹ́ pè, wọ́n kí pé s ẹ̀yìn ẹ̀ mọ́, wọ́n á ní Paris instead of Paris. Kẹ́ mọ́ rò pé bóyá mò ń dà yín lágbónú. Paris náà ni mò ń sọ, Paris Global Financial Pact Summit, tí wọ́n ní kí bàbá wa náà kí wọ́n wá mú jókòó káwọn jọ ṣètò bí ó ṣe dáa. President Macron ti France ló pe ìpàdé yìí pẹ̀lú àjọṣepọ̀ àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan, tí wọ́n sì fi ìwé àlejò wípé ẹ bá wa lálejò ránṣẹ́ sí bàbá Tinubu, sí ọ̀pọ̀lọpọ̀ àwọn president orílẹ̀-èdè míì, kì í ṣe bàbá wa Tinubu nìkan. Bàbá wa lè dé France tán kán mú nǹkan míì ṣe o, ṣùgbọ́n táwa fẹ́ sọ fún yín ni wípé wọ́n ro Tinubu dìgbàdìgbà. Òun náà lẹ wò nínú fídíò yẹn, fúnra rẹ̀ ló wọ plane. Ṣé ẹni tí ẹ̀mí ẹ̀ tó ń ṣe lùgbùlùgbẹ̀lùgbẹ̀, tó ń ṣèsúkè, ṣé ó lè dárìn? Ah, ṣe rí, àmọ̀ràn tèmi fẹ́ fún bàbá wa Tinubu ni wípé, ṣe rí, ìròyìn ẹlẹ́jẹ̀ náà wà lára tó máa ń dá ogun lẹ̀. Àwọn kan sì mọ̀ọ́mọ̀ wọ́n ń package ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ sì rò pé social media, pé ìlú tó jìnnà ni. Kò jìnnà, tó ti yé yín, kò jìnnà, pàápàá jùlọ àwa tá a wà ń lu òyìnbó, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹnu wa rough, àtàwọn tó wà Nàìjíríà náà tá a rò pé òkú mọ̀ mí, orí íńtánẹ́ẹ̀tì láti jọ wà, mo lè bú ọ, mo lè sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí ọ, mo lè parọ́ mọ́ ọ. Bóyá lẹ mọ̀ wípé àwọn èèyàn ti ń dìde nísìnyí wípé àwọn fẹ́ mọ ẹni tó wà lẹ́yìn orò tó rò fi ń ké, àwọn tó ń sọ̀sọ́kùsọ lórí íńtánẹ́ẹ̀tì tó jẹ́ wípé wọn ò mọ̀jú kán máa gbé ìròyìn ẹlẹ́jẹ̀ lọ. Mo dẹ̀ mọ̀ pé bàbá wa, wọ́n á dìde, wọ́n á gbégbèsè lórí ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde, ẹ bá wa gbégbèsè lórí ara tó da Nàìjíríà rú dè ní nìyẹn: ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn irọ́, ìròyìn èké, ká máa parọ́, ká máa dìídì parọ́. Bọ́bọ́ yẹn bó ṣe ń pọ́nu mọ́, tó ń pọ́nu mọ́, òyìnbó ló sọ, ṣùgbọ́n èmi ò ṣetán àti lo fídíò ẹ̀ torí kò sanwó ìkéde fèmí. Ṣùgbọ́n aníkàwá náà ká fi ìgbà tí àkókò sílẹ̀, ká fi sọ̀rọ̀ òdodo. Nígbà táwọn kan bá fàkókò sílẹ̀ tán fi ń parọ́, ẹ jẹ́ káwa náà wáyè, ká wásìkò káwa náà fi sọ òdodo, ká wá ju méjèèjì sí ìgboro ayé, torí Yorùbá ti sọ wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún, sàn kan náà lòdodo ó bá yóò overtake ẹ̀ náà ní bó bá ti gbẹ́ bódodo bá ti gbẹ́sẹ̀ kan báyìí, ó bánu, ó là á lẹ́nu, ó fi irọ́ ṣẹlẹ́yà nìyẹn. Irọ́ tí ọ̀gbẹ́ni pa tí ó jẹ́ káyà àwọn èèyàn máa já, ọ̀pọ̀lọpọ̀ ló ti ń sọ wípé a ń tó ṣẹlẹ̀ sí Yar'Adua fẹ́ ṣẹlẹ̀ sí Tinubu, Shettima ní ó gborí oyè, kìnnìkan kìnnìkan. Ń tèmi mọ̀ ní wípé lóòótọ́ èèyàn tó Kọjá ìdajì mílíọ̀nù wọ́n ti wo irọ́. Ṣùgbọ́n mo mọ̀ wípé ìwọ̀nba èèyàn péréte tó bá wo òdodo táwa ń sọ, ìwọ̀nba èèyàn péréte yẹn náà ti tó wa. Bẹ́ẹ̀ ni, a sì mọ̀ pé bàbá wa ń gbégbèsè, Ọlọ́run lò ó fún wa. Bàbá, Ọlọ́run ní pa yín fún wa báyìí. Ẹ̀mí yín á gùn o. Gbogbo àwọn tó sì ń lépa tán sọ̀sọ̀kúsọ tán sọ tójú wọn ò tó tán ní ẹ̀mí bàbá ń gbọ̀n, wọ́n ti rush bàbá lọ France. Mọ̀kànmọ̀kàn lóye kàn á ní sọ jù bẹ́ẹ̀ lọ fún wọn, torí bó bá nàka kan sọmọlàkejì, mẹ́rin yòókù ọ̀dọ̀ ẹni ń bọ̀. Kó sí ní tó ṣe bàbá wa Tinubu o. Ń tán lọ ṣe, wọ́n lọ fún summit níbi conference fún àwọn olórí orílẹ̀-èdè. Ṣùgbọ́n wọ́n perí ìpàdé tán fẹ́ lọ ṣe yìí, òun ni wọ́n pè ní Paris Global Financial Pact Summit. Paris Global Financial tó ní ṣe pẹ̀lú owó, Pact àjọṣe, Summit bí ìpàdé. Kò jù bá náà lọ ònu. Ẹ mọ́ retí ẹ̀dà míì lọ́dọ̀ mi. Tóun tí bàbá Tinubu lọ ṣe nìyẹn o. A dẹ̀ mọ̀ pé èso rere ló máa so jáde. Báwọn olórí ṣe máa ń lọ káàkiri nìyẹn, bí wọ́n ṣe lọ máa ń fọwọ́ wọwọ́ nìyẹn. A tún fi àǹfààní yẹn, a tún fi bá ààrẹ orílẹ̀-èdè France, a tún fi bára wọn tàkúrọ̀sọ. Bó ṣe mọ́ ń rí nù, bí ó sì ṣe mọ́ rí nù. Bó sòbí náà ló wà lórí oyè, yóò lọ ju France lọ. Bó ṣàtìkù, yóò lọ ju France lọ. Gbogbo wọn ní máa ń lọ. Ẹ bá àrùn jújù bẹ́ẹ̀ lọ, kò sí tí ó ṣe Tinubu o. Bẹ́ẹ̀ ni, kò sí tí ó ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń lérò bí ṣá, kí ló dé tá a rí báyìí ná? Ibi Nàìjíríà lálá fẹ́ràn, bàbá sì ti ń gbé ìgbésẹ̀ gidi. Kí wàá ní àgékù ejò tiyín báyìí tó ń jòró, tó ń jòró bí àgbọn? Ẹ jọ̀ọ́, ẹ lọ sí mẹ́dọ̀. Kò sí tí ó ṣe Nàìjíríà, kò sí tí ó ṣe bàbá. Ọlọ́run ti ń gbà fún Nàìjíríà, yóò sì gbà fún wa délẹ̀. Á ṣàṣeyọrí, àwa náà á dúró déédéé, á lè fi Nàìjíríà bùgá, á lè fi Nàìjíríà bùgá wípé sẹ́ẹ̀ ọmọ aláwọ̀ dúdú ni mí, ọmọ Nàìjíríà rere sì ni mí. Mo kí yín, ẹ kú kalẹ̀. Gbogbo èròǹgbà tiyín àtàdúrà yín, ẹ bá ń fi ránṣẹ́ sí bàbá lábẹ́ comment section. Ẹ mọ́ sì gbàgbé, ẹ bá ń pín fídíò yìí kí irọ́ tó ti lọ lógún ọdún kódodo yìí kó lè bá ní wàrà sísà, kó lè bá kó jùúlẹ̀, kó fi ṣẹlẹ́yà. Òdodo ní gbórílẹ̀-èdè lékè. Ẹ jọ̀ọ́, gbogbo ìṣe, gbogbo ìwà, ẹ jọ̀ọ́, látẹ̀ní lọ, gbogbo ohun tá a bá ti fẹ́ mẹ́nu lé báyìí, súnkì díẹ̀ kó rántí pé sódodo ló fẹ́ sọ. Tí ìbá ti sòdodo tàbí tó mọ̀ dí ọ̀rọ̀, jọ̀ọ́ mọ́ gbẹnulé, mọ́ wù tiẹ̀ wulẹ̀ sọ jáde, torí ahọ́n tó rí ìdá ni bọ́ bá ilé sọ tó bá jẹ́rọ́ ni, ayé ò ní gbà gbọ́ mọ́. Òdodo la ó mọ̀ sọ. Ọmọ Nàìjíríà sì lódodo, mo mọ̀ olódodo wà ní Nàìjíríà. Èmi ò ní bá wọn wà náà àwọn tó máa ní òpùrọ́ ní gbogbo àwọn ọmọ Nàìjíríà tàbí gbogbo ọmọ Nàìjíríà nígbà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Kò rí bẹ́ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà kọ́ lónírọ́, gbogbo ọmọ Nàìjíríà kọ́ lelékèé. Olódodo wà nínú ọmọ Nàìjíríà. Olódodo, mo tún tún sọ, ó wà nínú ọmọ Nàìjíríà. Òdodo máa ń pe òdodo rán níṣẹ́ ni. Ó dàbí network. Béèyàn bá sòdodo, àwọn olódodo network wọn á máa wá kiri ni. Torí ẹ̀ ni mo ṣe mọ̀ pé gbogbo ẹ̀yin tèmi ń bì tẹ́ ń gbọ́rọ̀ mi, olódodo nìyín. Ṣé ẹ sì mọ̀ wípé irọ́ ti pọ̀ lọ́jà? Irọ́ pọ̀, ó pọ̀ jàǹtìrẹrẹ, òdodo ṣọ̀wọ́n. Torí ẹ̀ ni olódodo wọ́n fi máa ń wá òdodo kiri, torí wọ́n ti gbọ́ irọ́, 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 irọ́ sétí. Ṣùgbọ́n tí wọ́n bá gbọ́ òdodo kan lẹ́ẹ̀kan báyìí, wọ́n á yá gbámú. Mọ̀ pé olódodo ni. Ẹ bá ń pín òdodo yìí kó kalẹ̀, kó kákó, kó na irọ́ mọ́lẹ̀, kó fìyà jẹ irọ́ tí wọ́n ti pín káàkiri, kí ọmọ Nàìjíríà lè mọ̀ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ lárákùnrin yẹn ń gbé o. Ojú á tó tì wọ́n. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Nàìjíríà ó dáa. Nàìjíríà làwa nífẹ̀ẹ́, kì í ṣe èèyàn kan. Bí bàbá wa Tinubu náà bá mẹ́hẹ̀, á bùn ọ́ gbọ́, á jẹ́ kán mọ̀ wípé ìgbésẹ̀ tẹ́ gbé òun tàbí tẹ́ fẹ́ gbé òun, irọ́ kò fi gbogbo ara bójú mu. Báwa ṣe ń ṣe ń bínú àsí lẹ́yìn èèyàn kan o. Ẹ̀yìn Nàìjíríà la wà. Nàìjíríà ó sì dáa. Abẹ́ ìgbàgbọ́. Báyìí, ẹ jẹ́ ká wo bí bàbá wa Tinubu bí wọ́n ṣe gbẹ́sẹ̀ lélẹ̀ tán, mẹ́sẹ̀ lélẹ̀ ní orílẹ̀-èdè Faransé. Wọ́n ti dé ìlú òyìnbó báyìí. Ṣé àwọn pé bọ́n ṣe ń lọ la fi hàn yín lẹ́ẹ̀kan. Aṣọ wọn ò yàtọ̀. Ẹ rí àwọn òyìnbó lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wọn báyìí, ẹ ti rí wípé wọ́n ti dé ìlú France àtàwọn ọmọ Nàìjíríà tó wá pàdé wọn ní ìlú Faransé. Ẹ báwa ṣe máa máa mú òdodo ọ̀rọ̀ wá fún yín rèé. Òun náà lẹ̀ ń wò yẹn. Bàbá Tinubu lẹ̀ ń wò yẹn tí wọ́n ń bọ àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ nílùú France. Tó bá máa purọ́ ló máa ní ẹlẹ́rìí ń wà ní ọ̀run.
A ti fi hàn yín bí bàbá wa ṣe gbéra kúrò ní Nàìjíríà, táwọn ọmọ Nàìjíríà rere tó ń juwọ́ sí wọn. Wọ́n tún ṣe dé France báyìí, àwọn ọmọ Nàìjíríà ló tún wá pàdé wọn. Kò ní jù báyìí lọ, torí òótọ́ làwa ó mọ̀ ọ́ sọ. Bàbá Tinubu, láyọ̀ lẹ máa bá wa o. A ti sọ ohun tán lọ ṣe fún yín. Aṣọ kan náà lẹ rí lọ́rùn wọn tí wọ́n wọ̀. Wọ́n ṣe lọ àti bí wọ́n ṣe bọ́kọ̀ wọn ṣe balẹ̀, bí ọkọ̀ òfurufú wọn ṣe balẹ̀ bàgẹ́ sí orílẹ̀-èdè Faransé ní ìgbáradì fún ìpàdé Paris Global Financial Pact Summit 2023. Ire lójú owó rí. Ẹ̀yin tẹ́ ẹ bá ti gbádùn òtítọ́ tá a sọ yìí, ẹ bá ń like ẹ̀, kẹ́dẹ̀ bá ń pín kí òtítọ́ kó lè borí irọ́, kódodo kó lè gbé wa lékè nílùú Nàìjíríà. Á dáa fún gbogbo wa. Ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín. Á fèrè pàdé. Ó dàbọ̀.